Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé alájú tó ọmọ òkú yàtọ̀wà ìjọba sí láàyò. Èèyàn ti máa bá àgbà tó kú ẹsẹ̀ o.
Orí wa àgbà fún.
Àwọn méjèèjì five and six aláwọ̀ ojú bọ́lá kúnlẹ̀. Ọ̀gá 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 àwọn ọ̀gá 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 ọ̀gá.
Ọ̀gá.
Olórí ọmọ ọmọ bá lọ rà, ẹgbẹ́ bá lọ. Ilé ọmọ bá lọ́ra. Ilé ọmọ bá lọ́ra. Ìbá sọ ẹsẹ̀ ní ọdọọdún fún ọ. Kámá dára. Ọ̀rẹ́ dé. Ìbá sọ ẹsẹ̀ ní ọjọ́ máa lọ sí. Àmẹ́dí ìlú ní dọ́là tó ṣáṣẹ́ ńlá ní. Ó ṣe gbọ́dọ̀ máa lọ. Five and six ní. Ìdára ọ̀tún Olúwa, o ti wá ń jẹ Haúsá, o ti ń jẹ Haúsá gan, ìmúra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o wá ń jẹ Haúsá gan. Ìjẹta ni mo rí pé wọ́n gbádá, ó wá gbádá wá dàbí má, o ti ń jẹ Haúsá jù, ó dàbí ṣẹ́wọ́ṣẹ́wọ́, ó dàbí ṣẹ́wọ́ṣẹ́wọ́ fòrú ní ìṣe ìṣe àlàkóso. Show me the money, send me the money. Oṣù àtẹnu, ọ̀rọ̀ ga ẹ̀gbọ́n mi lò, ó tara bí bá a sùn à, ọmọ òjò mọ́ mọ́ká. Ọba wọn mo jì jí dé, dára ti dé. Mo jí dé, ṣẹ̀dúgbọ́, ṣẹ̀dúgbọ́, gbọ́dọ̀ ti dé. Pàṣẹ ní ọtí retí, wẹ́rẹ́ ṣàlọ́ mú wọlé, kò tó wú dé láti wẹ̀ àwọ̀. Kúlà kúlà ìbàbá ká látàrí sísì wọ́n ti kọ̀ fún yìí o. Ọwọ́ Àmọ́ àmọ́ bá ṣe máa ṣáìtẹ̀ báwọn méjèèjì lọ́tọ̀ five and six ẹlọ́run létí àwọn àmọ́ bá ṣe máa ṣáìtẹ̀ báwọn méjèèjì láàbàkà lẹ́kùn lọ́mọ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ́mọ.
Fídíò.
Orí ẹ̀kọ́ ni mo ti pè wọ́n nígbà tí mo pè pé eré ń bẹ lórí lára bàkàbà sóbì ní oníbò lérè wà. Oníbà sọ fún five and six àmàdébẹ̀ wọ́n tẹ̀ wá kúlẹ̀ lára bàkà ẹ̀ lábí ẹ má ti mọ̀ pé wọ́n kó fàǹsì wọn jẹ ni àtúnwá sọ̀rọ̀ ní Saudi ìjọba wà ní Kaaba wọ́n tún pè wọ́n tún ṣàṣà fún mi bàbá àwọn tó fẹ́ mi nìyẹn kúlẹ̀ bá a fún wa aláàbí sámọ́lá. Àwọn ìjọba ẹjọ́ lè lé.
Àwọn ìjọba jáde rí. Àwọn kìrìdò inú àdùnkúnà. Ó lọ bẹ́ẹ̀ lórí táwọn kú sí. Ó lọ bẹ́ẹ̀ owó lọ́wọ́
Ó ti tó ti pẹ́. Ó ti tó ti pẹ́.
Ó ti pẹ́ ti pẹ́. Jámánì
Ó ti pẹ́ tó ti tó. Ó ti tó bí oṣù kan. Ó ti pẹ́ tó ti tó.
Ó ti pẹ́ ti pẹ́. Ó ti pẹ́ tó ti tó.
Ahmed Mido, ó ti pẹ́ tó ti jó. Ahmed Mido, ó ti tó ti pẹ́. Àlàbí ẹ̀ṣẹ̀. Ẹni bọ́ ti jó ti pẹ́, ìjó wá káwọn lára. Ó ti jó ti pẹ́, rí ní wọ́n lè kúlà. Ẹni tó ti jó ti pẹ́, olórí ọ̀dọ́ òjò kan, ìjọba ti pẹ́, àwọn takẹ́lú, gbogbo ìjọba pátápátá, ètò aláàjì nílò, ẹni tó ti jó ti pẹ́, ìjọ yẹn káwọn lára, 5 and 6. Ikú òní pààyàn o, àrùn oníṣẹ́ yìí, àkóbá òní wọlé o, àlàbí ẹ̀ẹ́dẹ́.
Ẹ bá ń gbé kẹ̀kẹ́ ẹ̀kọ́.
Dọ̀gbẹ́ wà, gbogbo ti bá fún kúlẹ̀ ẹsẹ̀ jama.
Jàmánì nílàgbọ́.
Èyí tó Aliyu ní kẹjà. Èyí tó Aliyu ní kẹjà ẹ̀mọ́ṣọ́. Kí ọmọ tàṣà ó. Ó ṣe kí ẹnjìnì ọmọ tàṣà mọ̀ṣẹ́. Bí ẹnjìnì ọmọ tàṣà ìdìbò tó. Gbogbo Aliyu ṣe. Èyí tó kù sẹ́ Obama o. Obama bẹ́ẹ̀ ń jà o. Pé bí Obama o kábíyèsí kẹjà. Ilé Aliyu ẹ̀dùnkò òdòdó. Àwọn tó pamọ́ àgbẹ̀ngà. Ẹ̀ àmàgà mi lọ. Abíọ́dún yìí bẹ́ dàbí ó. Ibi àwọn yìí, ẹni tó ní bí èjì rẹ̀. Abíọ́dún bẹ́ẹ̀ sà àwọn ẹ̀wọ̀n gan. Lẹ́gbẹ̀ẹ́ sáwọn lẹ́gbẹ̀ẹ́ ọdún jẹ́. Bọ́lọ́run bá ṣe ìkẹyìn, ìgbà ilẹ̀ Alábí ó tẹ̀lé. Látọ̀kẹ́ tó lẹ́bi ṣàṣà o. Gbogbo ẹni ẹ̀rọ látọ̀kẹ́ tó lẹ́ bá wọn ṣe lẹ́bi ṣàṣà. Ìyàbọ̀ ìfẹ́ sàwé ọ̀. Ibi àwọn yìí lábàdà yìí wá. Òun lọ́wọ́ bá tó fún ẹ̀ẹ́dùn pàṣẹ. Ilé ìfẹ́ sàwé ọ̀. Ẹ̀yà òjò ẹ̀rọ àkàkà ńlá. Abọ́lá pàṣẹ. Adé club, Adé hotel, Adé club, Adé hotel, Adé hotel, Adé club, Pàṣẹ. Àwọn Elis, Bàbá Ibo, ilé mi ìṣe ayé bàbá Ibo ìṣe òṣè Elis, èyí tí wọ́n tún fẹ́ sàwé ọ̀. Adé tó fẹ́ sàwé ọ̀dùnkún. Elis, oṣù ìbátan tó ń sọ àlùkò ojú omi ìdílé ẹ̀ṣẹ̀. Olórí ìlú gbogbo bá mi.
Olúwa kì í yóò jáde àdúrà mi.
Ojú bá ti yí ojú mi ló fi mí lọ́nà.
Ọmọ ẹ̀gbọ́n.
Ojú bàbá lọ́dọ̀ tó ń ṣe àdúgbò tí ojú omi ìdílé ẹ̀ṣẹ̀.
Òwe ọ̀rọ̀ ìfún gbogbo bá mi.
Oṣù mẹ́fà.
Olúwa kì í yóò jáde àdúrà mi. Ojú bá kì í ojú mi ò lè rí gbọ́gbọ́.
Elis, bàbá Ibo náà.
Abíọ́dún
Bàbá Ibo náà.
ọmọ ẹ̀bùn ó
Bàbá Ibo náà.
Abẹ́fẹ́ta ṣòkò bá ìgbà ìjúlẹ̀ ẹ̀yìn lẹ́mọ̀.
Bàbá Ibo náà yóò lójó. Bàbá Ibo náà Ibiri o, ibiri kambiri. Ibiri o, ibiri kambiri. Ibiri o, ibiri kambiri. Agbára oníjà. Ṣọ́pẹ́ náà ṣọ́pù. Ṣọ́pẹ́ náà ṣọ́pù. Ẹ̀yin ará mi ò lágbọ́ àdá. Gbogbo Nairobi òwò. Jàgbé ní ìkẹrẹ fúnfún. Jàgbé ní ìkẹrẹ fúnfún. Nairobi náà lẹ́yìn ní àwọn tí ìlú kẹ́yà jàgbé. Àyọ̀mọ́ tí wọ́n mọ́ ní ìlú tí wọ́n mọ́. Lágbàlagbà ọba mílíọ̀nù ọ̀yà. Àyọ̀mọ́ tí wọ́n mọ́ ní ìlú tí wọ́n jẹ́ náà. Oṣù finance wà nínú ọ̀yà náà. Ọlọ́pàá ọ̀sán ọ̀sán jẹ́nẹ́rà. Ṣe máa sọ ìmọ̀ ìlú. Ẹlẹ́ finance náà. Abíọ́lá látàbí ẹ̀rí káwọn ìṣèlú èdè Bíọ́lá. Èyí tí ó ká ìgbẹ́. Èèyàn kúrò akẹ́kọ̀ọ́ àjàrà. Finance. Bọ́lá bẹ̀rẹ̀ mi lọ́mọ kẹ́tù o. Àwọn ọmọdé kú. Oṣù Bíọ́lá. Àwọn tí wọ́n rú lẹ́tọ̀ mọ̀ ọ̀mọ́ṣẹ́. Àwọn tí Amẹ́ríkà. Àwọn tí Amẹ́ríkà ṣe Bíọ́lá. Abíọ́lá lábẹ́rẹ́ ìgbà tó tún wọ̀ lọ́dọ̀ gbogbogbò. Abíọ́lá ní ẹ̀ o. Ẹlẹ́fẹ̀rin ìdè túrúwédì. Aláṣẹ túrúwédì. Ó dárí fẹ́rin ìdè o. Àwọn tá a tó ṣọkọ̀ ọ̀rọ̀ òjò. Àwọn tí sọni tí a tó ṣọkọ̀ ọ̀pọ̀ ọgbọ́dọ̀ fún orí tó kú ọ̀rọ̀ wọn. Ó ṣe é kẹ́ ìdè ọmọ rẹ̀. Ọmọ yìí náà ló kọ̀ wò kí o. Sọ́ni tí ó lé iná àwárí,
iná àwárí, iná àwárí.
Òkú ló kọ̀ wò kí o. Ọmọ yìí náà ló kọ̀ wò kí o.
Ọdún tí mo dé iná àwárí, iná àwárí, iná àwárí, òwe tó kàn fún mi. Ẹ̀jẹ̀ kúlà lówó lè mọ́rí.
Ẹ̀yin tí sani tí ó dá lè fi ṣe òkú. Ẹ̀yin tí sani tí ó dá lè fi ṣe òkú. Ẹ̀jẹ̀ ìṣègùn ìsàbọ̀ àgbà ìsàjọ̀jì máa ní àṣọ ẹ̀yẹ. Ẹgbẹ́ ìṣègùn ìsàbọ̀ àgbà ìsàjọ̀jì máa ní àṣọ ẹ̀yẹ.
Ọ̀rọ̀ lọ́mọ pàṣẹ.
Òṣèlú Bíọ́lá. Àwọn tí Amẹ́ríkà máa ń ogun lọ. Abíọ́lá pọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wá láwọn. Ẹ̀ lọ́wọ́ ni wọ́n ti rí wà láwọn. Tẹ́lẹ̀ náà wà láwọn. Àmọ́ làwọn ìwọ̀n ti rí wà láwọn. Tẹ́lẹ̀ náà wà láwọn. Lọ́wọ́ ìwọ̀n ti rí wà láwọn.
Èmi tẹ́lẹ̀
Náà wà láwọn. Àbílẹ̀ ìwọ̀n ti rí wà láwọn. Abíọ́dún bẹ́sítà fún ọwọ́ àlámẹ́. Lọ́wọ́ ìwọ̀n ti rí wà láwọn. Abíọ́lá ti rí wà láwọn.
Àwọn tó lè fi pẹ́lá Amẹ́ríkà ló ń gbé. Amẹ́ríkà ló ń gbé.
Amẹ́ríkà
ló ń gbé. Ilé lè fi pẹ́lá Amẹ́ríkà ló ń gbé. Amẹ́ríkà ló ń gbé.
Amẹ́ríkà ló ń gbé.
Ojú ní kẹ́yìn dé. Ọmọ àdúgbò ìyá máa ń ṣú. Ẹ̀gbọ́n finance. Abíọ́lá l'Amẹ́ríkà mi ẹ̀gbọ́n finance ọmọ mi tó léyà ó léyà. Ilé finance ọmọ tó léyà sí ìbáṣe o. Oṣù kẹ́hìndé aláṣẹ kúrẹ́dì. Finance ó kó pàṣẹ àjẹkùn. Ọmọ mi ní ìwé sẹ́wọ̀n ìbáṣe.
Ẹ̀ láǹkè.
Òun lọ́wọ́ tí èdè débi, òun lọ́wọ́ káńtó débi. Àti Bíọ́lá Amẹ́ríkà pé àǹtí ní ẹtí pé ẹja lọ bá bá so. Àti ní ẹtí bẹ̀ ní Nàìjíríà máa ṣe ẹja lọ tó tó máa so. Finance tó rí ẹ̀, Ajíbọ́lá bá àdúrà ìrẹ̀ ìmọ̀ ń ṣe fẹ́.
Yàrá gbogbo bàbá.
Òkú ọ̀gá ẹ̀. Ó ṣe rí wánú, bí wánú òkú lọ. Wọ́n tún ní pé nǹkan bẹ níbí, pé nǹkan àná kó mi ṣe lójú tọ́ni, ṣe ló tọ́ni lódodo, àdúgbò àgbà àdúrà yàgbé ní lọ. Ó ṣe ìfẹ́ bí ó ṣe lébọ̀, ó ṣe bí ó ṣe lébọ̀, ó ṣe sáwọ́ fẹ́ lẹ́wọ́ àṣẹ ò lẹ́wọ́ lọ́fẹ́. Abíọ́lá l'Amẹ́ríkà l'Amẹ́ríkà mi ló. Abíọ́lá l'Amẹ́ríkà l'Amẹ́ríkà mi ló. Abíọ́lá l'Amẹ́ríkà. Ẹ̀kọ́ finance Abíọ́lá l'Amẹ́ríkà. Ẹjọ́ tó tí ó yẹ kí ẹ̀rù èjì rẹ̀ tí ó yẹ kí ẹ̀rù èjì rẹ̀. Wọ́n sá fẹ́ẹ́ gbọ́ngàn
Sága òróró.
Ìjàgbó sọ̀rọ̀ tó tu òwe ìjàgbó.
Ṣé wọ́n ṣé wọ́n Ìjọba ní àjìyà. Sága òróró lójú lọ́wọ́
Jẹnẹra wọn kọ́ máa fẹ́ kú bẹ́ẹ̀ tí ajá kò dá.
Ọ̀ṣága òróró. Gbogbo sọ́ọ̀kù. Ẹ̀ràgà.
Jàgó kọ́ máa fẹ́ kú bẹ́ẹ̀ tí ajá kò dá.
Lórí ẹ̀gbà. Gbogbo.
Bàbá obìnrin bá tó jàgó wá bá.
Jẹnẹra ọwọ́. Èèyàn.
Jẹnẹra wọn ó yá sọ fún wọn pé kọ́ máa fi ike bá kọ́ máa fi ike bá ìjà kò dá o. Kọ́ máa fi kú bẹ́ẹ̀ ajá kò wá bá. Gbogbo kẹ́yà kò ní jọjà kò. Gbogbo base. Ìlú Nairobi làbàdàbà àti ló gbówó. Àwọn tí Nairobi kọ́ ọ̀nà yọ ẹ̀ṣọ́. Ètò jẹnara wọ́. Àwọn ti tọ́kí Istanbul. Èso ọ̀gọ́dọ́lá ní. Ọ̀gọ́dọ́lá ní ní ìwọ̀n bẹ́ẹ̀ yáwó mọ̀ sọ ọkùnrin dà. Ẹgbẹ́ bíi Jágò. Òkàrí ẹsẹ̀ àkó.
Gbogbo Nairobi kọ́ ẹ̀rẹ́sọ́ àgbẹ̀dẹ́gbọ́n.
Ọ̀ṣà náà róró. Gbogbo ẹ̀yà. Gbogbogbò.
Aláṣẹ ní ilé trọ́sí mọ́tò. Ó tó bẹ̀rẹ̀ àwọn. Èèyàn lẹ́kùn mu. Aláṣẹ jí wá trọ́sí mọ́tò. Òkùnkùn sálà àwọn aláàbẹ̀ tọ́gbọ́n bá wọn. Yàgò lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Adédé kọ̀ọ̀kan ojú lọ.
Bọ̀sà lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré. Yàgò lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré. Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré. Iṣẹ́ òjò mi lóbi ṣeré ṣeré. Gbogbo náà kò dúdú lè ṣe fi ṣe fún mi. Òun fi ṣe mo kò lọ bọ́rọ́. Wọ́n bá sọ̀tún wọn mi ní lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Báyìí.
Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Bàdúrà rẹ̀. Tàlódà o. Bàdúrà o. Tàlódà o.
Adédé láti Tọ́kí.
Ó dá ẹja tó mọ̀ ṣe oníkẹ́tù ọ̀rọ̀. Àwọn tí máa gbọ́dọ̀ ẹ̀ẹ́dì àgbọ̀rọ̀ ọ̀mọ̀ṣọ́. Àwọn tí mú Kẹ́nyà ní Nairobi. Àwọn tí Nairobi náà ọ̀ṣọ́ ọlọ́jàgbọ̀ ẹ̀rọ. Ẹ̀ẹ́dì àgbọ̀rọ̀ ní Nairobi ọ̀mọ̀ṣọ́. Ìyá kò yá kábà ní ẹ̀bá ṣe. Ọlọ́run akẹ́bà jẹ́ ọ́. Ilé jẹ́nẹ́ra ọ̀ṣọ́. Jẹ́nẹ́ra owó ní ìwọ́n kò ṣèwọ́dé. Ọmọ tó ètò ní ìwọ́n kò ṣe jẹ́nẹ́ra. Ilé jẹ́nẹ́ra ọwọ́. Ilé jẹ́nẹ́ra ọwọ́ gbogbo. Ilé jẹ́nẹ́ra ọwọ́. Gbogbo Istanbul correction. Ilé jẹ́nẹ́ra ọwọ́. Ilé jáde wa gbogbo pé ètò wọn ìṣó àwọn tí náà lè ní ní kẹ́yà. Ọlọ́gbọ́n ẹsẹ̀ apá ìka ọkùnrin. Jẹ́nẹ́ra wọlé.
Ó pé jẹ́nẹ́ra wọlé lé. Tọ́kí bàbá wà. Ó dà bẹ́ẹ̀. Jẹ́nẹ́ra lọ́rẹ̀ jẹ́nẹ́ra wọlé rí yẹn. Èèyàn ajé pé. Ó dà bẹ́ẹ̀.
Àwọn ọmọ ọmọ jáde.
Ó dà bẹ́ẹ̀. Èèyàn bàbá kan jáde.
Lọ́dún máa sọ.
Láti wá.
Ilẹ̀ mọ́ sọ.
Ó dà bẹ́ẹ̀. Ọ̀kan lẹ̀ rí yẹn. Òun ló kọ̀wé.
Ọkọ lè dé òwúrọ̀.
Ó dà bẹ́ẹ̀. Ó dà olé kọ̀ọ̀kan.
Ọlọ́gbọ́n lè lé.
Ó lọ bẹ́ẹ̀. Àwọn tí ó lẹ̀ rí yẹn.
Jẹ́nẹ́ra owó lẹ̀ ń yọ.
Wọlé rí yẹn.
Ẹjọ́ ní ìjáde. Àwọn tí ké túbọ̀ náà sọ. Ọ̀dà sọ́dún Pàṣúwà. Ìgbà sí ẹ̀sẹ̀ àlàbí ẹ̀rọ.
Òun jálẹ̀ rí yẹn.
Àwọn èmi ló dùn kọ̀ǹpútà ọmọṣẹ́.
Àsùnmọ́ solution kò ṣe sí ọ.
Ọwọ́ mi ìwọ́n kò mọ ìtọ́jú ìjáde mọ́jọ́. Gbogbo tó túbọ̀ náà dọ̀ wọ́n jẹ́ ìyá ẹ̀ jáde gbogbo tó. Àwọn tí tó túbọ̀ náà dọ̀ wọ́n. Gbogbo Nairobi, gbogbo Kenya, gbogbo Kenya, gbogbo Nairobi. Ìyẹn Nairobi ní Kenya. Àwọn mọ́tò on the 20th of June àlàbí ọ̀gáàdá. Ìyẹn ní Kenya ní Nairobi. Ogún ọjọ́ oṣù kẹfà oṣù nine, 20th of June. Ẹ̀rọ tí wọ́n ní Nairobi ní Kenya òkun o. Ilẹ̀ Jágò ìran èrò gbogbo. Ẹ̀ àwọn ọ̀sán. Sọ́sọ́. Sọ́sọ́ ìjà sọ́sọ́. Jẹ́nẹ́ra wọ́n, àwọn ìjàgbé, yàgò. Olúwayé ní ìpèrè kan, ọ̀nà ìjẹnẹra wọ́n. Ẹ̀ oṣù Jàgò, Jàgò Nairobi, Jàgò gbogbo Kétu, èmi Jàgò Kétu mọ̀ o. Jàgò Kétu gọ̀nẹ́jọ́ ní àwọn ìjẹnẹra wọ́n. Ẹjọ́ tí mo ń sọ̀rọ̀ ní ọkọ̀ ló fi òyìn gbà. Oṣù jẹnẹra wọ́n. Àwọn tó ń pọ̀ gbogbo Kétu, ilẹ̀ Jàgò, èèyàn ẹ̀ pọ̀ gbogbo Kétu. Èèyàn tẹ̀ pọ̀ nínú ìwé pọ̀ ṣe sáájú. Ẹ káàbọ̀ sí ilé agbára pàṣẹ. Wọ́n ní ẹlẹ́rù kúrò ní disciples. Bàbá èmi náà ẹ máa ń ṣe pé kó ọkọ. Àwọn kan ní wọ́n kárí sọ́dá sókè wọ́n wá pa. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s. Ẹ kì í jàgọ́, ẹ kì í jàgọ́. Gbogbo Kétu connection, àwọn tẹ́ḿpọ̀, ẹ kì í jàgọ́, ẹ kì í jàgọ́. Gbogbo Nairobi kẹ́yìn àgọ́ ẹ̀ṣọ́. Jẹnẹra wa bẹ́ẹ̀rù rúkọ̀, abẹ́rẹ́ ìbọn ṣiṣẹ́ wọn ní tó. Oṣù kan kì í ṣàìsàn ẹ̀jẹ̀ ẹ̀ àwọn oníwèé àgbà ìṣàkóso. Àṣẹ ìṣàmọ́dún kọ́lọ́ọ̀ṣì àwọn ọmọ sí. Finance wọ́n kọ́kọ́. Àwòkọ́lá ní Kẹ́nyà. Èèyàn kọ́lá Kẹ́nyà yẹn wọ́n ṣe. Gbàgbé Kẹ́nyà ní Nairobi. Gbogbo Nairobi àgbè wọn. Àwọn ọmọ sọ ọkọ̀ ìdá ní ọ̀dọ̀ gbogbo ṣe. Ọ̀ṣán òróró. Gbogbo owó ni wọ́n bẹ̀rẹ̀ fún àwọn ará
Adégbé.
Ẹ̀gbọ́n finance. Dáàbò ní finance. Ọmọ mi nìyẹn. Ilẹ̀ finance ọmọ bàtúmọ̀ ẹ̀. Àwọn ọmọ tó wà lórí àṣì. Ilẹ̀ finance ló ṣe. Ilẹ̀ kẹ́hìndé mi aláṣẹ 380. Aláṣẹ 380 ìmọ̀ ẹ̀rọ mo ṣe ń jẹ́. Ìyá bí ọ̀rẹ́ ẹ̀ ẹ̀gbọ́n máa ṣe. Ìyá àpáìnà ẹ̀rọ mo ṣe. Bá a ti wà ẹ̀gbọ́n náà ẹ̀dá òkun. Àwọn àna lè bá a ṣe. Alábìnà àpá ẹ̀dá wọn. Ọlọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀gbọ́n.
Àlàbíàsì wọ́n lé.
Ọmọ Egungun lè lọ ọ̀gbọ̀n òkè. Ọlọ́pàá ẹ̀rọ ìyàlá bí ọ̀sẹ̀ tẹ̀sẹ̀. Ọmọ ìyá ń bí ọ̀ṣọ́ wálé wálé. Lẹ́wọ̀n alẹ́ ọjọ́ ọ̀nà àlàáfíà ọ̀sẹ̀ o. Èmi náà kí ẹ o. Gbogbo kí náà fẹ́ la àwọn tí mú láńdà o. Èmi náà kí ẹ o. Ẹgbẹ́ wọn lè sáká ọmọ ọ̀pọ̀ ọ̀dùnkún. Lè sáká ọmọ àṣẹ òwúrọ̀. Ilé wọn lè sáká ọmọ ọ̀pọ̀ ọ̀dùnkún. Torí pé bá bínú pa ọ̀hún aláàtúnyẹ o. Èmi náà kí ẹ o. Ilé sáká o. Àwọn òbí ṣayọ̀, owó tí lẹ́yìn ọmọ ọ̀pọ̀ ọ̀dùnkún. Bílíkì Promotions ọmọ gbọ́dọ̀ bínú. Bílíkì Promotions gbogbo London àlàáfíà ọ̀sẹ̀ o. Ìpàdé ní Dubai pẹ̀lú mú Nairobi àlàáfíà òjúwọ́. Pẹ̀lú mú Kẹ́hìn àlàáfíà ọ̀sẹ̀ o. Bílíkì Promotions. Ọmọ bí Anas. Ọmọ bí Anas. Bí Anas Promotions. Tó pọ̀ ní ìlànà àjẹ promota rẹ̀ yàrá àbí ìwé yẹn. Èmi náà kí ẹ o, èmi láyé mi o. Kó kalẹ̀ àmẹ́kí nígbò òkú ọ̀ṣọ́. Oṣù nígbò òkú ọ̀ṣọ́. Ìyàkóso lórí ìmọ̀ àti sàbúrì. Sàbúrì kú káyọ̀ akérèdé. Akérèdé sàbúrì òkú ọ̀ṣọ́. Àbúrò mọ́fì òṣì akérèdé. Akérèdé ọ̀rẹ́ mi ọ̀rọ̀ tó mọ́fì. Olú ayé òpè nǹkan àlàbí òṣè o. Aláṣẹ fún wa. Yusuf Ẹ̀dàlá bí olórí ọmọ ṣe òpè nǹkan. Olú ayé pẹ̀lú ìgbà àlàbí òṣè o. Òrẹ́bí ayé pẹ̀lú sàwọn ìdá ní.
Olú ayé ìgbé ká pẹ̀lú ẹ̀mí
Akérèdé ni ó yẹ kó ti yẹ. Ó yẹ kó ti yẹ wọ́n.
Gbogbo làrá kọ́kọ́ lọ sọ.
Ṣe pẹ̀lú wọn tẹ̀ ara wọn. Ẹgbẹ́ àgbọ̀yọ́mọ̀ ètò ìkẹrù ìfẹ̀kọ̀ láńpẹ́ ẹgbẹ́ àgbọ̀yọ́mọ̀ ètò ìfẹ̀kọ̀. Jèṣù àwọn ọ̀gá òkun lọ́la àwọn ọ̀gá ọ̀gá máa parí àmì. Ọba tó ní ọba ta, ọba tó lára gbogbo jẹ́ ọba gbogbo náà. Ọba tó ní ọba tẹ̀sù, ọba tó fẹ́ ọba tó jẹ́ ọba tó gba ọba tó ṣe. Ilé wálé ní ìwọ́n bá yóò ṣe ságo. Àwọn máa sọ̀rọ̀ ẹ̀fẹ̀ ìfẹ́ káyọ̀ ẹ̀fọ́ ṣe. Lòlòlò
Wàhálà ti dé. Ọmọ
Òṣèré dáadáa, òṣèré dáadáa, àwọn ọ̀dà lọ́jọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.